Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Òní lọ́jọ́ 31 oṣù kínní ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Ẹgbọ́n kókó núròyìn ọ̀nà. Aṣòfin Tòfowómọ̀ ti sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ti dòkú tẹ́lẹ̀jà ń tà nílẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC lọ̀rọ̀ òye mọ́ tó sì lè takọ́sọ́ ọ̀rọ̀ ipò ààrẹ síbikíbi nílẹ̀ Nàìjíríà. Àwọn ìbejì ọmọ ọdún 16 kan ni wọ́n ti fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 10 kan nípínlẹ̀ Anambra. Ẹ̀gbọ́n Rọ̀fíàtì tí àwọn ọkùnrin kan tí wọ́n ṣekú pa nípínlẹ̀ Ògùn ló ti ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Rọ̀fíàt. Àwọn agbébọn wọ́n ṣekú pa àwọn èèyàn rẹpẹtẹ ní Kaduna àti nípínlẹ̀ Niger. Lọ́wọ́ kan náà, Báńkì Àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ti ṣàgbéta ọ̀nà tẹ́ ẹ fi lè fi ẹjọ́ sun Báńkì Àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ ìṣe owó ẹni bí ò ti sunwọ̀n nínú àpò àsùnwọ̀n yín. Kí n tó bẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì tún pín kiri fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin kan tó ń ṣojú gúúsù Ondo nílé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà, Nicholas Tofowómọ̀, òun ló ti ṣèlérí wípé òun kì yóò lọ́nú ẹgbẹ́ òṣèlú APC láyé fàbàdà, nítorí pé ẹgbẹ́ òṣèlú APC ló ti di òkú tẹ́lẹ̀ jàǹtà lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni kò ní ìmí mọ́ nítorí ipò nǹkan bó ti rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wípé ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ wípé kò ní ìdàgbàsókè olókan tó ṣe fórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka ọrọ̀ ajé ni tàbí lẹ́ka ètò ààbò tó fi mọ́ ẹ̀ka gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tó túmọ̀ sí wípé ẹgbẹ́ òṣèlú APC kò ní ohun kankan lákàá fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè ọ̀gán fún rẹ̀. Ó wá ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú APC ló ti dórí ohun gbogbo kodò nígbà tó ti gbé kúdà ṣàkóso láti ọdún 2015 gẹ́gẹ́ bí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ṣàlàyé pé báàgì ìrẹsì, ìyẹn àpò ìrẹsì tí wọ́n ń tà ní 6,000 tẹ́lẹ̀, ló ti sún kẹ̀rẹ̀ sí 85,000 nílẹ̀ Nàìjíríà báyìí. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí pé ẹgbẹ́ òṣèlú APC ló ti kùnà yányán nílẹ̀ Nàìjíríà, léyìí tó jẹ́ pé kàkà kóun lọ darapọ̀ mọ́ wọn, òun ò yà fi ètò òṣèlú sílẹ̀ yányán ni. Ìròyìn fi yé ni wípé ọ̀rọ̀ kò dúró re mọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú bí wọn ò ti mọ bí wọ́n fẹ́ bá yàrá já lórí sísún ipò ààrẹ lọ sí ẹkùn tí wọ́n ń rò ó tẹ́lẹ̀. Ìròyìn fi yé ni wípé ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà ni wọn ò mọ ọ̀nà àgbé ọ̀rọ̀ kà mọ́ lórí ọ̀rọ̀ ipò ààrẹ lọ́dún 2023, léyìí tí wọ́n ní ipò ààrẹ lè wá láti ibikíbi yòówù nílẹ̀ Nàìjíríà, yálà lápá àríwá ni tàbí lápá gúúsù ilẹ̀ Nàìjíríà. Wọ́n ṣàlàyé pé pẹ̀lú bí ipò nǹkan ti rí, ẹnìkan tó náà jẹ́ èèkàn kògùn nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì tún jẹ́ gómìnà nípínlẹ̀ Yobe, ìyẹn ti ṣe Mai Mala Buni, ló ṣàlàyé wípé pẹ̀lú bí ipò nǹkan bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà lọ́wọ́ yìí, ó ṣeéṣe ó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC ó kàn ṣáà mú èèyàn kan tó dáńtọ́ dáadáa ni láti lè díje sípò ààrẹ. Lóòótọ́, ó wípé ẹlẹ́kùnjẹkùn náà ni ó jẹ́ pé wọ́n ní àwọn ojúlówó ọmọ eléyìí tí àwọn náà tó tún, ṣùgbọ́n bí ipò kan ṣe ń lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC yóò kàn fààyàn yọ kúrà kúrò láti ẹkùn kan tó bá ṣáà ti lè ṣe dáadáa nílẹ̀ Nàìjíríà. Àwọn ìbejì kan tí wọ́n jẹ́ ọmọ ọdún 16.
Tó kọ wọ́n jẹ́ Chukwuemeka àti Chukwuebuka Okpe ni wọ́n ti gbámú síkún pẹ̀lú bí wọ́n ti ní wọ́n fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 10 obìnrin kan ní ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn fi yé ni pé àjọ kan eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn ló ṣàlàyé fún àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà ní Ọ̀kà lórí ipò tí nǹkan dé dúró. Ó wá ṣàlàyé pé ìgbésẹ̀ kánmọ́nkóbó àti ìwádìí tó lọ́ọ̀rìn ti bẹ̀rẹ̀ lórí ọmọ náà. Àwọn ìbejì ọ̀hún ni wọ́n ní àwọn òbí wọn ló ní ilé léyìí tí àwọn kan gbalé lọ́wọ́ wọn, tó sì ṣe èyí sí ọ̀kan lára àwọn ọmọ tí wọ́n gbalé ní ọ̀dọ̀ wọn. Ìròyìn fi ní pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti gbá àtàwọn ọmọ ọ̀hún àti ìyá wọn mú ṣìnkún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ abilékọ Chiwe Okpe, léyìí tí wọ́n ní ìwádìí tó lọ́ọ̀rìn sì ti ń tẹ̀ wájú, tí ìwádìí ètò ìlera náà tó sì tún ń tẹ̀ síwájú lọ́wọ́ kan náà. Rafiat tó jẹ́ ọmọbìnrin kan eléyìí tí ọ̀rẹ́kùnrin rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ṣekú pa ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, ó ní ẹ̀gbọ́n rẹ̀ kan ti fọhùn sóde lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹni tí í ṣe Ọ̀kẹ́ Owó tó pe rẹ̀ ní ẹ̀gbọ́n Rafiat ló ti ṣàlàyé pé Rafiat ló mọ̀ ń ṣe ẹ̀wà lọ́wọ́ lásìkò tó gbéra kúrò, tó sì lọ bá ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin eléyìí tí ó padà dẹ́mi ẹ̀ légbodò, tó gé orí ẹ̀ láti lè fi ṣe ètùtù ọlà. Ìròyìn fi yé ni wípé Rafiat ló dáná tán tó gbé ẹ̀wà lórí iná, tó sì wáá sọ fún òun tóun jẹ́gbọ́n rẹ̀ wípé òun fẹ́ ṣeré jáde, tóun ò sì yẹ lọ́wọ́ ẹ̀ wò láti jáde. Ó ní nígbà tó lọ, nígbà tí ó fi di bí aago 8:30 lálẹ́, òun pè é láti lè fi mọ ìrìnsí ẹ̀ pé ṣó ń bọ̀ nílé àbí ò wálé. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín ló ní òun bọ̀ nílé, ṣùgbọ́n ńgbọ̀ ó tún ṣe òun bọ́ sórí ibùsùn tòun láti sùn. Nígbà tó di bí aago 10:30, òun tún gbìyànjú láti tó pè é wípé báwo ni, ṣó o sì ń bọ̀ nílé, léyìí tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ́mọ́. Ó lóun pé ìyá àwọn láti mọ̀ bóyá ó tiẹ̀ ti wà ní ọ̀dọ̀ ìyá àwọn, ṣùgbọ́n tó jẹ́ pé ìyá òun sọ pé òun ò tiẹ̀ tí ì fojú gán ní ẹ̀. Ìgbẹ̀yìngbẹ́yìn gbà tí ó fi di ní òwúrọ̀ ọjọ́ kejì lòun wá rí wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sọ pé wọ́n pa ọmọ kan o tó jẹ́ obìnrin sí agbègbè kan. Ìgbà tóun ó rí àwòrán àti fídíò, ó ní lòun káwọ́ mọ́rí wípé àbúrò òun rèé, tóun sì mú àwòrán rẹ̀ lọ sí àgọ́ ọlọ́pàá kan eléyìí tí ń bẹ ní Àdátán nílùú Abẹ́òkúta láti lè sọ fún wọn pé ẹni yìí gan lẹni tí òun wá tí wọ́n ní wọ́n ṣekú pa. Iléeṣẹ́ ọlọ́pàá ní lóòótọ́ ni wọ́n ṣekú pa ọmọ náà, tí ìwádìí tó lọ́rìn sì tún bọ̀ ń lọ lórí ẹ̀. Ó wá ń rọ ìjọba láti rí i dájú pé ẹni tí ó ṣẹ̀ sófin ọ̀hún ni wọ́n fi jó lamba pa níwájú òfin láì ṣègbè. Àwọn agbébọn wọ́n ṣekú pa èèyàn 24 léyìí tí ó jẹ́ ara àkọọ́lẹ̀ àlékún àwọn èèyàn tí wọ́n ti ṣekú pa ní ìpínlẹ̀ Kaduna àti Niger. Ìjọba ìpínlẹ̀ Kaduna ló bẹnu àtẹ́ lu àkọlù àbádì táwọn agbébọn tí wọ́n ṣe sí abúlé Zamandabo ní ìjọba ìbílẹ̀ Zangon Kataf ní ìpínlẹ̀ náà, léyìí tí wọ́n sì ti ṣekú pààyàn 11 níbẹ̀, tí wọ́n sì jó ilé tó jẹ́ bíi 30. Ìròyìn fi ni pé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n sì tún ní ìfarapa lásìkò náà. Kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ abẹ́nú fétò ààbò àti ọ̀rọ̀ abẹ́lé, Samuel Aruwan, ló ṣàlàyé pé ìkọlù tó wáyé ní Kaduna ọ̀hún ló bẹ̀rẹ̀ láti nǹkan bí aago 4:30 lọ́wọ́ ọ̀sán, léyìí tí èèyàn 11 tí wọ́n sì gbẹ́mìí mì. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé àwọn agbébọn náà ló jẹ́ pé wọ́n ti mọ́ dọdẹ tí wọ́n sì ń hùwà eléyìí tí ó mú ìṣekúpani dání lóòrèkóòrè. Lára àwọn tí wọ́n ní wọ́n fara kááṣá yàtọ̀ sáwọn tí wọ́n gbẹ̀mí ọ̀hún ni àti rí Elizabeth Ayuba, Veronica Okta, Bege Daniel, Kefas Waje, Promise Jacob, Damaris Itfanus. Àwọn míì tó ní Awan Joshua, Dogara Gambo, Lydia Ishaya, Michael Achi àti Gabriel Michael. Àwọn elétò ààbò ni wọ́n ní wọ́n ti kó lọ síbẹ̀ láti túbọ̀ lè mú kí ètò ààbò túbọ̀ lọ́rìn sí i, yàtọ̀ sí àwọn tí wọ́n jẹ́ elétò ààbò tí àwọn agbébọn náà tí wọ́n tún ṣekú pa Lásìkò àkọlù náà ní ìpínlẹ̀ Niger, ọyọ́ ní pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn náà ni wọ́n tún ṣekú pa ní tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì tún fi ara pa lásìkò àkọlù àwọn agbébọn sí agbègbè Galadima Congo ní ìpínlẹ̀ Niger, léyìí tí ó sì mú ìrònú bá ọ̀pọ̀ àwọn èèyàn, tọ́pọ̀ sì tún fi àdúgbò náà sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ní àwọn agbébọn náà ni wọ́n gbé ọkọ̀ alùpùpù wọlé léyìí tí wọ́n jókòó sórí ẹ̀ ní méjì méjì kó tó di pé wọ́n ṣe àkọlù náà, tí wọ́n sì tún jí àwọn èèyàn kan gbé sá lọ. Lákòótán, Báńkì Àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti fi léde lórí ìlànà àtọ̀ láti lè fi fẹ̀sùn, láti lè fi yanjú ẹ̀sùn tí èèyàn bá gbé kalẹ̀ nípa ilé ìfowópamọ́ ẹni lórí bí wọ́n bá ti ṣe ní lọ́nà àìtọ́. Báńkì Àpapọ̀ ilẹ̀ Nàìjíríà òun ló ṣàlàyé wípé bẹ́ẹ̀yàn bá fẹ́ fi ọ̀rọ̀ sóde lórí àìdùnnú rẹ̀ tí ilé ìfowópamọ́ ti ń fojú ẹ̀ winá, ó ṣàlàyé pé wọ́n nílò láti kọ́kọ́ kàn sí ilé ìfowópamọ́ fúnra rẹ̀ kí wọ́n sì lọ yànnàná ohun àìtẹ́nilọ́rùn eléyìí tí wọ́n bá fẹ́ra. Lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n bá ti fún wọn ní gbèdéke, lẹ́yìn gbèdéke ọjọ́ tí kò ì báyìí tí ì sí àtúnṣe kan ní pàtó lórí ohun tí wọ́n fẹ́ yẹn, wọ́n lè kàn sí ẹ̀ka tó ń rí sí tí ń gbọ́ awuyewuye lórí àwọn oníbàárà ní ọ̀dọ̀ Báǹkì Àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, léyìí tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn bí ọjọ́ kẹta láti lè fi rí dájú pé iṣẹ́ bẹ̀rẹ̀ sí múra rẹ̀ ṣe tí ìdájọ́ òdodo yóò sì farahàn lórí kó wá. Èyí ló pin ìròyìn àpapọ̀ afún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àkókò náà lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín o wípé aṣòfin tó fowó mọ̀ sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ti dòkú tẹ́lẹ̀ jàǹtà lẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan náà lẹ́rí gbọ́ pé ẹgbẹ́ òṣèlú APC lọ̀rọ̀ òye mọ́ tí wọn ò sì mọ ibi tí wọn ó gbé ipò ààrẹ lọ. Mo tún mú wá fún yín pé àwọn tí wọ́n jẹ́ ìbejì ọmọ ọdún 16 ni wọ́n fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 10 kan ní Anambra. Ẹ̀rí gbọ́ wípé ẹ̀gbọ́n obìnrin kan tí wọ́n ṣekú pa nílùú Abẹ́òkúta tó jẹ́ Rafiat, òun ni ó ti ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí ikú ẹ̀. Lọ́wọ́ kan náà ni mo mú wá fún yín pé àwọn èèyàn 24 ní àkójọpọ̀ báyìí tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Kaduna àti Niger látọwọ́ àwọn agbésùnmọ̀mí. Ẹ̀ tó rí gbọ́ wípé Báńkì Àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti ṣàgbéta lànà àtọ̀ láti fi ṣàlàyé tàbí yànnàná ohun tí ò bá ní lára dé nínú àpò ìṣúwọ̀n ilé ìfowópamọ́ ẹni. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidélé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣe púpọ̀ ó tẹ̀ ń wò wá. Ó dìgbà kan náà.